Ní síbẹ̀ láíláí. Àmọ́ ò lè tọ́ títí títí kọ́ ọmọ ìyá ìkẹ̀mí rùn. Níjòkó yìí, àgbà ojú erí ń bẹ. Níjòkó yìí, àgbà àmà ń bẹ. Níjòkó yìí, àgbà kàrámà ọwà o. Níjòkó yìí gan-an fúnra ẹ̀, àgbà àlú mẹ́mẹ́. Àmọ́ gbogbo ẹ̀ parí, nítorí lè parí sí ibẹ̀ náà mọ̀ dájú kọ yìí. Gbogbo tí mo ka lérí ibi tí wọ́n wà yìí, ẹ̀ ti ṣiṣẹ́ òní. Bí ẹ bá ti wá dàgbà débi tí bàbá mi dàgbà dé lónìí, ìdí ọmọ ọbẹ̀ náà fún ọ ní kó sọ wọn láyọ̀. Ọmọ tó àṣírí wọn.
Àmín.
Ẹ̀rí táwa fi ń ṣàdúrà fún wọn, ẹ̀ ti rí ìjókòó yìí náà.
Allah.
Ìgbọ̀rọ̀ tó máa sọ fílàní máa ń ka ọ̀rọ̀. Ẹ̀yin náà ti rí, wọ́n náà bójú gbìyànjú yóò rí. Ibi tí fámìlì mi ga pín dé lónìí lójókòó yìí.
Allah.
Tó sì èmi ní bẹ́ẹ̀ látọ̀dún yìí. Wọ́n wá ní a success. Àwọn eléyìí ni wọ́n sọ bẹ́ẹ̀ pé a success without successor is a failure. A success without successor is a failure.
Allah.
Bẹ́ẹ̀ ti kó kórì ìgbésẹ̀ tó láyé, tọ́lọ̀ bá ṣe tájọ́ bá gbàgbà rẹ̀ lójú ẹ̀mí rẹ̀ náà yóò tún wá yàn àwọn tó tún gbàṣẹ́ fún lójú ẹ̀mí àwọn ọmọ ẹ̀ náà. Bẹ́ẹ̀ bá ní success, tó bá ní successor, failure ni. Làwọn ànẹ́bí Ọlọ́run máa fi tọ́ Ọlọ́run máa fi bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run kó wàhálì náà mà náà sí kàná wọ̀túbọ̀ alẹ́ iná ìnáka àǹtàtàwọ̀ àbúrò yìí. Àyìn náà mà náà sí kàná mà náà sí kàná ká mà náà sí kàná kà ìlú ní. Lónìí Ọlọ́run ìdí fi hàn wọ́n bọ̀ pé ọwọ́ akẹ́kọ̀ọ́ àwọn bàbá ní orí pé nǹkan ọ̀tá lólé. Owó tí wọ́n nálẹ̀ kan, owó gbígbàdúrà ni. Wọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́ọ̀ni. Ìgbé àá àwọn àlejò Ọlọ́ọ̀ni náà wọ́n gbé yàrá sùn ní wọ́n yàrá sùn àlẹ́ yàkó ọ̀jà ló rọ̀ bí ọ̀dì yà. Tí wọ́n ayọ̀ bá sí nínú ọjọ́ òní nísìnyí á ó ti wù kó pé tó ìkà wọn gùgù.
Allah.
Gbogbo nǹkan yóò kúta ẹ̀kọ́ máa ronú náà lójú ẹ̀mí mi báyìí náà ọlọ́wọ́ ti jọ sẹ̀. Ẹ lágbèé bá sàmí. Ẹ bá sàmí bá bàbá wa. Èrò wọ́pọ̀, àmọ́ kan Ọlọ́run tó yọ ọ́ kó bẹ́ẹ̀ nísìnyí. Wọ́n á pọ̀ lọ́wọ́ wọn. Akọ èmi náà tún láwọn àbúrò lẹ́yìn tí tó yẹ pé wọ́n dá wa tí wọ́n ní wọ́n máa rì wá. Bọ́ọ̀kan bá wá yọrí, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gómìnà bá tún yọrí náà, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlá yín àtọ́pẹ́ yín, ọlọ́mọdé àkàkà padà sí yín.
Àmín.
Ẹ lápẹ́ bá ń sàmí.
Àmín.
Ẹ lápẹ́ bá ń sàmí.
Àmín.
Oyè tí wọ́n fún mi yé àwọn náà wọ́n fún mo ti sọ bàbá mọ́tàsí lónìí lójú gbogbo ayé. Ìgbà èyí tẹ́ ẹ ṣe èyí lọ́ọ́ lè ṣiṣẹ́ lé náà ni. Ìyẹn tó yẹ ewu fúnra mi. Àwọn tó lóye kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ àti láwàní tí wọ́n fún mi ní àwọn bàbá tó dòkó yìí.
Allah.
Kì í ṣe pé wọ́n yà fi pọ́n wọn o. Ìwọ ni kò sáyé ojú ẹ̀. Lódodo ni mo ti sọ fún alátọ̀hún náà, máa fi láàyè àwọn ẹni wọ́n fún lóye. Tí ò sí èméjì ń bẹ àwọn wàsílì mọ́kàsí lónìí. Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Ọlọ́run kò sí èyí kí mo wá ṣe lónìí. Ẹ̀sọ́ yìí dídú yẹ àwọn ọmọ yẹn gbé ẹ̀. Torí náà, èmi náà ní tí wọ̀ ní lóru àná. Mo ti sọ pé lọ́yẹ̀ sọ fún wa náà, ipò orí wọn kan náà kò tó lé kan. Ńlá sí. Wọ́n ti gbọ́ tẹ́lẹ̀. Àmọ́ ọjọ́ òye àwọn náà ní ọmọ wò. Àwọn ní ọmọ wò. Àwọn ní ọmọ lè parí yòókù. Ẹ̀yin náà ṣe táwọn àgbàlagbà ṣe kù náà ni. Àwọn kan ló jẹ́ òkú fẹ́yìn náà báyìí.
Akbar.
Láyé àwọn kan ló jẹ́ òkú fún yín. Ìjọ tẹ́lẹ̀ kò tiẹ̀ rò pé kankan yóò kù wọn. Ọlọ́sìn ló kù.
Allah. Allah.
Bẹ́ẹ̀ náà tuntun wá rí iná ẹ̀ sì tún wá ń sáré bẹ́ẹ̀ náà tún jẹ́ òkú fáwa náà. Ẹ̀ fẹ́ jẹ́ tán. Ẹ̀ fẹ́ jẹ́ tán. Ìdí àwọn ọmọ ọlọ́run Ọlọ́run ti ṣe. Ọlọ́mọ tà yín padà sẹ́yìn. Ọlọ́mọ.
Àmín.
Ààyè yín náà Ọlọ́run ní tó ṣòfò.
Àmín.
Ọlọ́run ní tó ṣòfò. Oore tó pọ̀ bẹ́ẹ̀ Ọlọ́run sì sí.
Àmín.
Ẹ bá ṣe fájà fún àwọn bàbá wa. Bismillah. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Ọba àmọ́ mo wá ṣe kí mọ̀kálẹ̀ kan tó ga lẹ́nu kálukú. Torí ìdìde wọn ẹ̀yìn fún tùmọ̀ kan èmi ló tó fún lómi. Gẹ́gẹ́ bí àti mọ̀ wá sí ni pé gbogbo àyè tán bá lọ wọ́n á jòkó ṣàdúrà mẹ́. Wọ́n jòkó ọ̀sàdúrà. Nígbà wọn fẹ́ dìde wọn á ẹ jòkó. Wọn á ní àkàrà èmi jòkó. Èmi tí wàá gbọ́ tí wọ́n wí. Ike bí wọn bá dá ibi tó ti yẹ kó dìde yóò ṣe kí ni o? Yóò dìde. Wọ́n mọ àwọn tó níyà yìí. Ájò wa ni wọ́n ṣe. Bí ẹ bá wà mí kàtọ́ yẹ kó ti dìde tó bá jòkó. Láìláha. Gbogbo àyè ló ní màkà máa tiẹ̀. Làwọn tó lè má kí náà kí ẹ̀ máa mo ní kíkí wò ni wọ́n mọ̀ lọ́dọ̀ lọ. Gbogbo ẹ̀ ó fi mọ ilé ẹ̀kọ́ ni. Àyè kan bẹ tó o bá dé bẹ́ẹ̀ ó dùn báyìí kí ẹ̀. Àyè kan bẹ wà náà ó rùkú kí ẹ̀. Àyè kan bẹ ọkọ̀ sùdẹ́nà kó tó débi tó lọ. Bó o bá sùdẹ́nà fún ọ bẹ́ẹ̀ tó o fẹ́ kó ṣe kò ní ṣe. Kẹ́mi rẹ̀ ọmọ sùdẹ́nà láyè kan. Kò sì ní tó o fẹ́ kọ́ máa ṣe yọ̀ máa ṣe kò ní ṣe. Sùjádà lè yẹn fi gbà kan lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run kẹ́mi yóò sùjádà. Àwọn bàbá wa dé àyè wọ́n wá fẹ́ sàpọ́nlé àwọn tó ní àyè. Ìgbà àti wá gbọ́ gbogbo dégbèrè wọn ní àyè mo sì wọ́n á jòkó. Mo tún wá jòkó. Ṣé wọ́n á fọlá jẹyọ̀ nu? Wọ́n máa jẹ́kọ̀ọ́ fún ọmọ kékeré tó tún bọ̀ náà.
Allah.
Wọ́n máa jẹ́kọ̀ọ́ fún ọ. Àwọn tí wọ́n dìde fún ní ìwò sí ní yìí. Àmọ́ sáàrù wọn, wọ́n bá àpẹẹrẹ tó wàá sọ lójú ẹ̀mí wọn náà wọ́n tó ṣe lẹ́yìn wọn.
Allah.
Allah.
Wọ́n tó ṣe lẹ́yìn wọn. Bí ẹ bá bá wọn lọ́wọ́ náà ní ti yóò bọ́ wọn wọ́ọ̀mù. Àlàáfíà náà wọ́n lò ó. Wọ́n pa kìtì máa rí nígbà àtijọ́. Ṣé wọ́n á débi tí ààyè tó ẹ máa àgbàlagbà náà ló fi lélẹ̀ èsì tó dòkó bẹ́ẹ̀. Gbogbo tẹ̀sí Ọlọ́run ẹ̀ ń ṣe fún. Àwọn tẹ̀ wá ń ṣe lójú wa lọ́wọ́ ní káàánú lè lò ó. Ó lè wá yí àwa náà bó ti yí ẹ̀yin náà lónìí. Ọlọ́run ní darí padà sẹ́yìn o.
Àmín.
Bẹ́ẹ̀ ti sàpọ́nlé àwọn tó láàyè yìí náà tẹ́yìn náà dìde o, èmi náà tún dìde o. Èmi náà tún dìde. Mo fi pé ìjòkó tèmi ní ìsinmi mi ọmọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ìgbọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ níbẹ̀ wọn ni. Kí mo mú ìjòkó kébi mo sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀ àmì ọ̀wà bọ́ọ̀lẹ̀ àwọn wà wà ní mímbà yìí. Ṣé bọ́ọ̀lù mímbà yìí lẹ́yìn ní abá sọ?
Allah.
Àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn mímbà yìí lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹ̀ ọmọdé ara tẹ wá kọ́ nìyí. Ẹ má ní kankan máa lọ láì ní kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Bí mo ti kí àwọn bàbá wa àti bí wọ́n ti ṣe. Ni wọ́n ń kí àwọn àgbà míì náà tó yẹ pé àwọn ni wọ́n tó kọ́ wọlé wọn ní àyè láti lè pè é. Bàbá Bàtúrè nílé kọ̀rọ̀ mo kí yín o. Ọlọ́run kọ́ bá mi kí yín. Ẹ lè ṣe ṣéwù ni. Àwọn náà tó ń gòkè lọ náà ni. Kí mi kán ti là àná. Ọlọ́run ní jẹ́ jábọ̀ o. Ọlọ́run ní jẹ́ jábọ̀ o. Bàbá àkọ́kọ́ tó béèrè. Mọ̀ kẹ́yìn náà, bàbá àbànà.
Allah.
Ṣé ẹni bẹ́ẹ̀ bá máa ṣiṣẹ́ gbèsè lẹ́yìn ẹ̀? Mo sọ yín náà fún ọba nínú ni bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ wù ẹ̀ sọ oore tàná ni. Ara ta wá sí ní inú. Bẹ́ẹ̀ bá wá sọ oore tàná oore kò ní ọlọ́wọ́ àṣẹ bẹ́ẹ̀ náà ẹ̀ ṣiṣẹ́ wù. Ẹ má jọ parẹ́ o. Ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí.
Ṣé
Gbogbo olórí ọba tí wọ́n bá ń bẹ́ ń jòkó ní bàbá wa lèmọ́tábà ṣéké ìlòrí tí wọ́n bá ṣe ń jòkó tá a bá ti fẹ́ pè wọ́n báyọ̀ bọ́ sẹ́yìn odi bá a bá pọ̀n nǹkan wa ní Ọlọ́run ní pọ́n wa ní.
Allah.
Gbogbo ẹni tẹ́ ẹ ṣe ṣé wù ní ilé yín náà Ọlọ́run náà ló ṣé wù bẹ́ẹ̀. Ẹ ọlá tó ga tí Kó lọ kankan mi. Ara ta wá sí ni. Ta ló wá fi àyín lélẹ̀ nígbà mo kó ní mo ti kí wọn tán oní Mọ̀lánà. Mọ̀lánà àṣẹ yìí. Torí aládìtẹ̀ ni wá ṣe, irú aládìtẹ̀ rẹ̀ tí lọ́dọ̀ mi kì í ṣe. Ọ̀nà wàánu nìkan ní kàṣẹ aládìrẹ̀. Ọ̀nà wàánu tí àyè lásán. Ọ̀nà wàánu. Àkọlé nìkan ní kàṣẹ aládìrẹ̀ ń sì lọ lé jòkó. Tí mo bá ní sáré ilé ìtẹ́ ilé oṣù ẹgbẹ́ yìí náà ti mọ̀. Bàbá ló fi àyín lélẹ̀. Mọ̀lánà ló fi àyín lélẹ̀. Níjọ́ tí o ti ságbọ́yé tọ́pọ̀ tó báyìí. Mọ̀lánà ló fi àyín lélẹ̀. Àwọn alágbọ̀yé kan, àwọn náà tún máa gbọ́yé kan wá. Nígbà tí òfin tí ọ̀dà gbogbo ẹ̀ náà lọ́sẹ̀kù. Àgbọ́yé lè yàtọ̀ síra wọn. Àmọ́ tó bá yẹ pé nínú tó dalẹ̀ fi ń gbọ́ ayé yé eré náà lẹ́gbàá ṣe gbẹ̀yìn rẹ̀. Mọ́sálásí àná ìní mo ní ẹ̀yẹ ṣé òfin ẹ̀ sí bẹ̀ ni. Mọ́sálásí àná nù. Tẹ́ bá wá sọ mọ́sálásí òní mo ló ti bẹ̀rẹ̀ ní àyè. Mọ́sálásí òní méjì wá ní nílọrin ní. Méjì ìnílọrin nínú tàn. Ẹ̀yìn ìlú ní méjèèjì wá. Alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ farabalẹ̀ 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 sáà kí máa mú Ọlọ́run sì ṣe dára fẹ́ iná. Ìmáàmù Jàpẹ́lì má da ọ̀rọ̀ mi, Ìmáàmù Jàpẹ́lì ẹ̀sìn gbọ́dọ̀ tó yẹ máa bọ̀ wá báyìí. Ìmáàmù Jàpẹ́lì ṣé wọ́n ní yìí, àmọ́ wàláì máa fà yẹn dúró báyìí. Ẹ̀yìn bọ̀ ọ̀dẹ́ yìí sí ọ. Ọgbọ́n bá àdìjọ yẹn ní. Ọ̀dà wàá ọ̀dà lọ́dún tó gbọ́ ẹ̀. Ọlọ́jà lálùbáríkà. Ẹ̀yin ni wọ́n mú orí nínú yín dùn. Nínú wọn fi dùn. Wàláì. Bí wọ́n mú bá rí irú wa yìí nísìnyí, wọ́n tún máa wá dàgbà sí, wọ́n tún máa yọ̀ǹgì sí. Ìdùnnú wọn ní ìdí lára wa. Ọlọ́run mọ̀ sí alọ́mọ kékeré tí wọ́n máa bá gbàlagbà dùkú rẹ̀. Táwọn Àjàlá katakítí pẹ̀lú àwọn àgbàlagbà níbo ló ti ń bọ̀? Mọ́sálásí méjì ló dìde lẹ́yìn ìlú. Nígbà tí gbà fẹ́ yí padà tá a fẹ́ fi dẹ́mákéètì àná sọ̀nì. Oye àgbọ́yé náà méjèèjì ìbẹ̀nu tíra yìí. Àmọ́ wọn ò dákọ̀ ẹlẹ́ẹ̀kejì síbẹ̀. Wọ́n dákọ̀ ẹyọ kan. Ní kọ̀ọ̀kan fi ṣe correction nínú ara tí mo sì wípé àkọ́kọ́ mọ́sálásí tó kọ́kọ́ dìde ní tìsí òǹkọ́ alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ dìde mọ́sálásí bàbá mi Jàbàtà yìí tí ọba náà lébi lílẹ̀ lọ́yìn òun làkọ́kọ́ ní 1980. Rẹ́kọ̀dù mo gbọ́dọ̀ sẹ́kẹ̀ kó straight.
Allah.
Èyí mo bá fi ta ọ̀rọ̀ ọmọ lásán yìí o má dàrú o. Mo gbọ́dọ̀ sẹ́ẹ̀tì rẹ́kọ̀dù kó firi. Ọba ló dìde ńlẹ̀ nígbà wọn kọ́ mọ́sálásí náà tán. Bàbá wa tó kọ́ mọ́sálásí náà, gbogbo wọn àyíká tìjà ní àyè wọn ti lọ́dọ́ lọ. Bàbá abẹ́lò bọ́lọ̀ sọ ni. Wọ́n sì mú bàbá mi, wọ́n fi wọ́n jẹ ìmáàmù níjọ́ náà. Ní màmú jàmí wọ́n wé láwà ní o. Lọ́yìn ní 1980. Ìyá yìí 1985 kọ́ ni 1984. Nígbà mo fẹ́ wọ mọ́kàsí ni wọ́n ṣe yìí, nígbà mo jáde mọ́kàsí wọ́n ṣe léyìí.
Allah.
Bó ti rí nù. Mọ́sálásí méjì ló dìde bàkan náà nù. Láti pé tí wọ́n yọ̀ǹda fún àwọn aráàlú pé ibi tẹ́ ẹ ti wá yìí jìnnà ẹ máa kí ti yín náà. Ipe kẹ́ ẹ tó tún ìlọ́jà ń gbà mí náà ẹlòmíì ò ní bá wọn. Níjọ́ tí gbogbo ẹ wà lójú kan nígbà tí ìlú ètí ìfẹ́ ni. Àwọn kan dé ní sìn wọ́n fẹ́ràn jẹ̀pọ̀. Báwo bá tẹ̀sí bẹ́ẹ̀ tí mo tẹ̀ sílẹ̀ kò ní pẹ̀lú kankan mọ́.
Nígbà tẹ́ ń dà lóru wọn náà wà bẹ́ẹ̀. Mọ́sálásí tẹ̀ máa fi lélẹ̀ nínú ìtọ́bọ̀ ọ̀gbọ́ tí máa ń bó sí sáyẹ̀nsì máa bó ti bẹ̀rẹ̀ sí dà lóru. Tóye àgbà ọ̀lànà ló wá fi àyè lẹ́jọ́ wọ́n fi lélẹ̀ gbogbo ara wa. Wọ́n sì mú àbáṣàlẹ̀ kòtò lẹ́yìn ìjọ náà níbi wọ́n dúró sí i. Mùsànnàbọ̀ Hali ó dìde níjọ́ náà, ìràwọ̀ onírù tó já pàánù ọdún náà ni ó ti wá, wọ́n ló tún di 75 years kó tó tún padà wá. Láti ìjọ náà ni wọ́n ti ń kírun ní ìyá.
Ẹ bá wò ó bóyá ẹnu mi sọ̀rọ̀ jura wọn lọ.
Àníyàn tí wọ́n fi gbé kalẹ̀ níjọ́ náà, àgbọ́yé tuntun ni.
Ẹ fẹ́ kọ́ ẹ fẹ́.
Ẹlòmíràn wà gbọ́ yẹn ló jà èyí ò kọ́ sí mẹ́. Ọlọ́run wa ni kọ́ máa bẹ lónìí. Àwọn àmọ́mọ́ táwọn wá ń bẹ níjọ́ náà náà nísìnyí náà, níjọ́ táwọn tó wá ń fi wútúbà náà lélẹ̀, àwọn náà wọ́n tún jòkó yìí. Tẹ́lẹ̀ pé kí ni mo fẹ́ ká mú níbi àkọ́kọ́ níbi aráàlú ni pé gbogbo nǹkan ká fún nígbà rẹ̀. Nígbà kan bá tó wà láì kò ní sí dábẹ́. Tẹ́ ẹ bá ní tẹ́ ẹ bá lè fà á pàdé lọ́rọ̀ kan, tẹ́ ẹ fa àkúrà yín, tẹ́ ẹ fa àkúrà yín, àsìkò lè tó ni. Báwo bí àbáyọ má dájú máa lẹ̀ nísìnyí mọ́, èèyàn mélòó lọ fẹ́ rí? Ọlọ́run lọ́mọ kí má kó bá wọn wájú mọ́mù ni, Ọlọ́run máa yẹ mọ́mù dábì ti mẹ́lẹ́ mi tí ó sì dọ́dọ̀ ìmọ̀mù kó tó fi kẹta lélẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́mọ yá mi yín. Èmi ò sínú yín dé. Mi ò sínú yín. Àwọn bàbá wa ti rí, àwọn náà ti ní fọ́tò bíi tí gbà lọ. Wọ́n sì ń bá ìgbà náà lọ. Àmọ́ gbogbo bí ẹ̀ bá ti wá òkú fi kan lélẹ̀ tó, àwọn àkàn ìpìlẹ̀. Àwọn tí wọ́n pè ní ìpìlẹ̀ yìí ni wọ́n pè ní màásìrì yìí, màsàrà yìí. Wọ́n pè ní màsàrà. Kí wọ́n pè màsàrà yìí? Àwọn àmàlù àmìdàtú wà wàjídà. Àwọn àsárùn yàní mùfídàtú wà mọ̀kìnní wà àsìlà. Àwọn ìpìlẹ̀, gbogbo òlu ló ní ìpìlẹ̀ tiẹ̀ o. Gbogbo òlu pátáláyé ló ní ìpìlẹ̀ tiẹ̀. Táwọn bá wá ká mọ́sálásí ìpìlẹ̀ tàná, tá a bá ka torí òkè ní nọ́mbà wán lágbọ̀ọ́gbẹ̀yìn, tá a bá yí mi kí wọ́n bẹ́ẹ̀, tá a sì ká ti mọ̀kánà tí wọ́n tún kí wọ́n bẹ́ẹ̀, tá a sì ká ti dé àpẹ́ tí wọ́n tún kí wọ́n bẹ́ẹ̀, tá a sì tún wá ká ti lé bàndélé tí wọ́n kí wọ́n bẹ́ẹ̀. Mọ́sálásí tó jẹ́ mọ́sálásí ìpìlẹ̀ nu mẹ́rin ta ní Ìlọrin tí wọ́n kí jí màá bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún yìí, ìlànà méjèèjì yìí tí mo sọ lẹ́ẹ̀kan wọ́n ti di pilẹ̀ yàní pé gbogbo tó bá bọ́ sí àkọ́kọ́ àkọ́kọ́ àkọ́kọ́, ó yẹ káwọn ọmọ ìlú ọmọ pé àwọn nìpìlẹ̀. Bàbá sì máa tírìtì wọn, ìtírìtì ìpìlẹ̀ náà lọ́dà ká máa tírìtì wọn.
Gbóná.
Yóò wù mí ní tí mo fẹ́ sọ lónìí torí àkọ́kọ́ ibi tí kọ́kọ́ tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe wà sí ìyá yìí. Ẹ̀sìn bọ́lá tó mi. Ìdí òjì kí n bẹ̀rẹ̀ rẹ̀ ń bẹ́ẹ̀ torí ẹ̀yìn kó tún káàkiri kí mi, mo sì dín kí ọ. Gbogbo àwọn pòfẹ́sọ̀ yìí mo gbọ́dọ̀ kí wọn. Òun náà bí wà sí yìí, àyè tó lé ní. Ọlọ́kọ́ ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ rà yín. Bàbá wa náà yá kí tó máa bọ́rọ̀ lọ́wọ́ kí yín. Torí ìlẹ̀ ní gbogbo nǹkan. Ẹ̀rọ ilẹ̀ baláwà ní wá, èmi sì lè fi jíṣẹ́ lé. Bàbá Paul, Professor Hamza, mọ̀kẹ́yìn náà. Bàbá wa Isa Alabi, Prof Alabi Abubakar, mọ̀kẹ́yìn náà. Gbogbo ẹ̀yin dàgbọ́nì mo kí wọn náà jìbìtì náà rẹ. Àwọn dókítà Abdulrasheed ní àtìtọ́láàrú ní gbogbo ẹni wọ́kí. Ṣé ẹni kí ni kí wọ́n fẹ́ káfà yọ àbádùn káyọ̀ lè márùn-ún. Kí n tó wá kí àdífà yẹn padà sọ́dọ̀ àdífà ni pé nǹkan kan bẹ tó yẹ ká bẹ̀rẹ̀ rẹ̀ nílẹ̀ yìí. Àwọn mọ́mù náà wọ́n ràn mí lọ lé ilé yìí. Ó ti tó ká mọ́ wá gbé tí bẹ́ẹ̀ wá jáde tó lè jẹ́ kí nǹkan wá dàgbà sókè. Ṣé ẹ̀yin ìmọ̀ràn ìsìlámíyà yìí à ní master plan fún? Ọ̀wájú kó rìn ilẹ̀ bó tiẹ̀ kó rìn ilẹ̀. Tó bá yẹ ká bá ní master plan tí wọ́n fi gbé, tí wọ́n fi tẹ̀lé, tí wọ́n fi gbé lu ìkàlẹ̀, tí wọ́n fi pè ní ìmọ̀ràn ìsìlámíyà.
Nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo ilé ìpìlẹ̀, ìjọba gbọ́dọ̀ nọ́mbà rẹ̀. Ìjọba gbọ́dọ̀ nọ́mbà rẹ̀. Wọ́n gbọ́dọ̀ wà nínú rẹ́kọ́ọ̀dù ìjọba. Gbogbo ètò lẹ́nà ìjọba ló sì gbọ́dọ̀ máa ṣe. Nílẹ̀ Haúsá táwa ti wá, èyí tí bá mi kúrọ́, bàbá wa láàyà, ọwọ́ wọn ni mo ti dàgbà síbẹ̀ tí ò sí èméjì. Owó táwọn ilé ìpìlẹ̀ ń jẹ lọ́dọ̀ ìjọba, eléyìí bọ́jẹ̀tì rẹ̀ wà o. Ìdí dá wàhálà lẹ́nu tí ìgbà kò fi ṣe fáwọn ọmọ nísìn. Bàbá wa ni wọ́n dàgbà jẹ́ ilé wọn, inú ilé wọn, inú ilé wọn, gbogbo ètò tí wọ́n bá máa lọ́bẹ̀, ìjọba ló yẹ kó máa ṣe. Ìjọba ló yẹ kó máa ṣètò ìmáàmù wa. Bí mo bá wí ní sùn ní tó pèpè sí bàbá rẹ̀, ní ìbá pèpè fún bàbá mi sí tiẹ̀ ní wàá pèpè fún. Wọ́n mú wọn sọ́fà. Bó sì ti rí lókè ọ̀yà nu tá a láì jẹ́ ìmọ̀ra pẹ̀lú wọn. Ìmáàmù ọ̀hún ni wọ́n sọ́fà lókè ọ̀yà, ẹ sọ fún mi. Wọ́n bá lọ sí hospital náà abroad, àwọn ìjọba lọ́gbọ̀rọ̀ sáwọ́. Báyọ̀ bá wá sí ní àwọn tó mọ̀ rẹ̀ dúpẹ́ owó tí ọ̀yẹ́ ká dúpẹ́ lérí ẹ̀. Inú ẹ̀tọ́ wọn ni. Lábẹ́ Emirate Council ló yẹ kí wọ́n fi yíwù sí. Gbogbo ní bàtúrẹ̀ yìí tí wọ́n ti ń jẹ jánẹ́sì, ìjọba lọ́gbọ̀rọ̀ máa ṣètú ẹ̀. Gbogbo ilé ìwọ́n gàmbá yìí, gbogbo tí bá ń lọ́bẹ̀ pátápátá, owó ìjọba lọ́gbọ̀rọ̀ máa rọ̀rẹ̀. Gbogbo àwọn ìmọ̀mù wọ̀nyí tí wọ́n bẹ kábínẹ̀tì àwọn bàbá wa yìí, owó ìmọ̀mù yìí. Ìmọ̀mù gbọdọ̀ lówó tí wọ́n máa gbà lọ́dọ̀ ìjọba, gbogbo ètò ilé wọn, àtóúnjẹ ní àtómi ní. Nígbà náà tẹ́ ẹ bá ń ṣe èyí rẹ̀ wà lálùbáríkà. Gbogbo àbúrò wà ń lu yìí nísìnyí tó jọ pọ̀ ní pé tó yẹ ká ṣe àmọ́ ṣe.
Allah.
Gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn bá wọn tọ́lọ̀ tí wọ́n sọ wá ní ìpìlẹ̀. Nínú táwọn wí náà, bàbá wọ́n wá ọ̀gbádùn ni mo ní kó kú ọ̀yà yìí. Ìjọba ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́. Tó gbádùn báyìí. Gbogbo àwọn bàbá wa má sì dá.
Ṣé ẹ bá ń ṣe Ẹ bá ń ṣe.
Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin. Wọ́n yẹ kó wà ní rẹ́kọ̀dù ìjọba, kíjọba ó sì máa sanwó wọn. Bí ẹgbàá ní ẹ̀sánwó pẹ́sàn náà ni Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilory.
Rahimahullah.
Torí náà bá ṣe kankan ni sóró mọ́sálásí ẹ̀ níbi sọ wọ́n. Ṣé wọ́n ò ṣe kankan ní ẹ̀sẹ̀ fún kọ́ńtẹ̀ síbẹ̀? Iṣẹ́ kan ni wọ́n bá débẹ̀. Àmọ́ ńgbà tí ọba kò rí tí ò rí tí ò rí darí. Bó làwọn ọmọ ṣe fẹ́ darí nígbà tó bá ka àwọn àtọ́lọ́sẹ̀ wá kan àwọn balógun balógun.
Ṣé ẹ bá ń fa.
Inú máa àpẹẹrẹ ká máa mójútó.
Ọ̀hún ẹsẹ̀.
Tá a pè ní màásìrù yìí, tó bá ti di ìpìlẹ̀, ó ti di heritage, àbó bá ti di, tó bá ti wà tí lẹ́gàsì rẹ̀ bá ti lè wà lẹ́ẹ̀lẹ́ tí gbogbo yín náà nígbàgbọ́ sí nínú ìlú, ìjọba gbọ́dọ̀ mọ́ ṣùgbọ́n rẹ̀.
Ọ̀dà wa.
Ọ̀kan nù. Ẹ̀kejì ọ̀rọ̀ ìwà ni pé gbogbo mọ́sálásí tó bá jẹ́ mọ́sálásí ìpìlẹ̀, ìjọba náà gbọ́dọ̀ máa darí ẹ̀, ó sì máa náwó síbẹ̀. Ìjọba náà gbọ́dọ̀ máa náwó ẹ̀. Inú mọ́sálásí àtàyè tó yẹ kí ìjọba máa náwó sí, ibi tí mo dúró sí ìmẹ́mẹ́.
Allah.
Ibi tí mo dúró sí. Torí nǹkan tó dàrú máwọn èèyàn lọ́wọ́ ni pé Mọ̀lánà ṣe Ádámà Bánà kò ní erípa méjì nílọrin, erípa méjì péré lè nípa ẹ̀kọ́ kù nílẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ nílé wọn, wọ́n yẹ kí wọ́n sọ di bìsọ́ọ̀mù ni, wọ́n wá sanwó fáwọn ọmọ. Nílùú tí wọ́n bá ti mọ tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rà bẹ̀ pa, ìjọba ó rà bẹ̀ pa. Tíjọba bá wá rà bẹ̀ pa, ìjọba wà á sanwó tó tó wọ́ fáwọn ọmọ ẹ̀rọ lè fi ogun inú, ó ti di ọdún ìjọba. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ bá wá, tẹ́ ẹ bá wọ̀ ọdún yìí pé àwọn wo ló dìde nílùú yìí, àwọn wo ni wọ́n ṣe báyìí, àwọn wo ló ṣe báyìí, tẹ́ bá dá Ádámù Abdullahi Al-Ilory, wọ́n bá níbo nílé rẹ̀, á sì mú lọ́wọ́ ni. Wọ́n sì gba àbẹ̀gá nìkan síbẹ̀ tí wọ́n máa fún wọn lóúnjẹ, tí wọ́n máa gbàlejò síbẹ̀. Ààyè wọn ò gbọ́dọ̀ parẹ́. Táwọn fámìlì ti bẹ lẹ́yìn ìgbà bá rí pé kí nìfẹ́ jẹ̀bẹ̀, á lé àwọn kó mi àlọ́ lè sẹ́tù wọn síbì kan. Á lé wọn kó mi àlọ́ lè sẹ́tù wọn sí ibì kan. Á wà gba gbogbo ààyè wọn wà ara gba rẹ̀. Wọ́n wà kọ́ síbẹ̀ pé ilé yìí ni ilé Mọ̀lánà Sheikh Adam Abdullahi àti ilé Mọ̀lánà Sheikh Muhammad Kamal di bó ṣe kó rí nu. Yóò wá di museum.
Tó yẹ kí bàbá fẹ́ mú yẹn wá ní pé lẹ́lẹ́ fi nípa àwọn èèyàn gidi wá tọ́jà nínú yẹn wá, àwọn ibi táwọn mú wọn lọ gbogbo ilé àwọn mọ́mú wa yìí. Ìjọba lọ́pọ̀ darí ẹ̀kú sí kọ. Àwọn bá ní ìlú sẹ́kùn wọn síbòmí. Ó ti di ilé ìpìlẹ̀.
Allah.
Ilé ìpìlẹ̀ bí wọ́n ti rọrùn ẹ̀ ní gbogbo ayé nù. Ẹ̀kọ́ yìí nìsín àti ìlò ilé ìpìlẹ̀ kó ti ẹ̀kọ́ nínú. Irú èyí tí ń bẹ lẹ́kọ̀ọ́ fún Mọ̀lánà àṣẹ nínú màásìrì. Iléeṣẹ́ náà ti bẹ ní Èkó nìsín tí bẹ́ẹ̀ sùn lérè o. Ìtọ́ yẹ kí wọ́n sọ ọ́jà èyí sọ èyí má bà wá ní o. Torí pé mo bá tuntun kó yẹ kí wọ́n pariwo mi. Èmi sì máa ti wí. Bó ti yẹ kó nínú ilé òun nìsín, ìjọba Kwara ni àbí tèkó wọn gbọdọ̀ sanwó ẹ̀ fáwọn ọmọ. Lówó tó tówó àwọn aṣọ ìlà ẹbí. Àní kó tíra sí àdáhùn kó mẹ́. Gbogbo àwọn àbá ńláńlá ìwọ́ lọ bẹ̀, wọ́n kàn fi tẹ̀kíní tó bá àti àbá àlè ní wọ́n wà ń bẹ̀. Àwọn tíra tí tọ́jú bàbá lọ́ra fún ara rẹ̀ tó mọ̀ pé yóò padà wúlò fún wa ní ọ̀nà ànípìn àsìní kó wá sínú ọgbà mọ́tà dípò tó ọmọ kẹ́kọ̀ọ́ kan tó lọ lè jí. Wọ́n wàá gbọ́ ọlọ́pàá síbẹ̀. Àwọn ọmọ wa lè dá tíra, á tún máa lọ lè hájì tíra mọ́ bẹ́ẹ̀. Èyí ti gba tiwa náà, á tún máa lọ lè hájì ẹ̀kọ́. Irú eléyìí nìsín, bàbá ti gbé ọmọ káàdì kan tíra kan ọgbọ̀n ọ̀dọ́hùn tí wọ́n nọ́mbà rẹ̀ ìjọba báyìí báyìí torí débi ẹ́mbáàsì wa níbẹ̀ láìpìrì wọn àwọn aṣọ di láìpìrì ní sùúrù lé nìyẹn. Tí wàá iná bá lè kó àlèyàbẹ̀ irú tí àkàlà wa àwọn àgbẹ̀ kí ní kàlà fẹ́ à ń ṣe bẹ́ẹ̀ bá àmọ́mù náà bá lọ wọ́n sèmi síbẹ̀. Ó di tùrásù káàdì nínú àìmọ̀ irú eléyìí sínú ogún. Sọye bàbá aláwọ̀ ìyá wa ti bẹ́ẹ̀ ní lébò láti ṣe wọn àwọn akọ wa gẹ́gẹ́ níbi ilé White House tí bàbá kọ́. Ó sì fowó fún wọn. Ọba àwọn ọmọ a sì máa ṣètò yòókù lọ. Torí pé àwọn ti dàgbà kọjá pé fámìlì wọn nìkan ni wọ́n bí àwọn kọ fún. Wọ́n ti di tùrásù lú. Wọ́n ti di lẹ́gàsì fún ìlú yìí. Kìí ṣe pé àwọn ọmọ wọn nìkan ló lè kílèmù wọn. Kéèyàn ní mọ̀mú àtọ́jọ́ kọ́ yìí, àwọn ọmọ soso, àwọn ọmọ ẹ̀gbọ́n wọn wá kọ́ sáwọn àfi wọ́n wá fi wálẹ̀ yìí wọ́n fẹ́ dà wá sí. Ọmọ nìkan sọ pé ìmọ̀mù àwọn nìkan làwọn máa dà lò ní sọ bá mi báyìí. Àwa tí wọ́n ti wá rí kí wọ́n tó dé kọ́. Irú èyí tí wọ́n lè lọ́kọ́ sẹ́gbẹ̀jì náà bá ti gbọ́dọ̀ sẹ́nu ìjọba lọ́gbọ̀dọ̀ mọ́ náwó ẹ̀. Ìní tẹ bá nílò ègbò tó dàgbà, ẹ lọ lè wádìí tó ní wọ́n dàgbà. Nítorí wọ́n dàgbà ní pé gbogbo àwọn màásì wọn, gbogbo àwọn heritage wọn, gbogbo àwọn legacy pé wọn láti nǹkan bí 1,000 years wo kí kankan kó dínkù. Àìsè yìí nísìnyí ká ní ìwúlẹ̀ àwọn tó wá gbé wíyà yìí nísìnyí lọ́rin wọ́n ti ń jà wáyà o. Àní rẹ́kọ̀dù gbogbo èyí tó kọjá ní òní kí mọ́tò dà ẹ̀ mọ̀ ni wọ́n ti ń jà wáyà. Wọ́n gbé kẹ̀kẹ́ jáde ilé aláya yìí, wọ́n ti sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn sì lórí bẹ́ẹ̀ orí pé lójú àwọn ló ṣe. Bọ́lá ẹgbẹ́ lákọ̀ọ́dù yìí ti ń bọ̀ látọjọ́ tó ti pẹ́ ni. Gbogbo eléyìí kò ní ṣe kí ni o, kò ní níyàn. Nínú tó yẹ kí ìlú yìí ó mójútó. Ẹnìkan sọ̀rọ̀ ọmọ láti lónìí, ó ní ó lọ́mọdéwu ọmọdéwu bíi báyìí lò, mo sì rán lẹ̀lẹ̀ ọjà mú mi múra ṣé kó o kéwú níbẹ̀ o? Àmọ́ kò sí rẹ́kọ̀dù, kò sí rẹ́kọ̀dù. Gbogbo àwọn tó wá kéwú lé lọ́dọ̀ mọ́mù ní ìsìnkú wo tún lọ mọ́dásà wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn tó wá kéwú sàkámà jọ tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní sàkámà wa ilé ìpìlẹ̀ ni. Tọ́yẹ́ bá àmọ́ òun yóò lè mọ àwọn tó wá kéwú ń bẹ́ẹ̀ táwọn ò ti mọ̀ wọ́n mọ́ rẹ́kọ̀dù dà. Bàbá sì dé ní sọ ọmọ ìjà wáyé wọn aláwọ̀ ké lọ́dọ̀ bàbá yín. Kí ní ìfisọ́ fún kókó lọ́dọ̀ bàbá mi? Kò sí rẹ́kọ̀dù. Eléyìí ni wọ́n pè ní àlùmáàsì tí ò gbọdọ̀ parẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pápọ̀ parẹ́, Ọlọ́run náà máa kọ́ lẹ̀ ayé àtàní máa fi dúró ẹ̀ kí n tó lọ ilé ìjòkó torí ìkẹ́ kí ìbẹ̀rẹ̀ rárá o. Láì ní ti sọ ní ti bẹ́ẹ̀ nù ní ti sọ Ọlọ́run sọ a'udhu billahi minash shaitani rajim bismillahir Rahmanir rahim. Ó ní máa Ọlọ́run ní gbogbo tó kú àwọn alágbára jí padà.
نحيي الموتى.
Gbogbo ẹni tó bá sì fẹ́ tó bá ti kú tá a bá fẹ́ jí padà, ọ̀nà ibi tá a fi lè jí padà nínú àyà yìí ló ti wà.
إنا نحن نحيي الموتى.
Àwọn náà máa jí òkú bó bá ti kú bó ti wù kó tó á padà gbé dìde.
ونكتب ما قدموا وآثارهم.
Àmọ́ gbogbo àwọn ọmọ èèyàn bí wọ́n ti máa ń gbà wọ́n tó ti kú dìde ni pé wọ́n máa sọ wọ́n dòòsà, wọ́n wàá mọ̀ wọ́n kalẹ̀ béèrè. Kẹ́ ẹ máa bàbá yín kalẹ̀ béèrè èyí ń la àfẹ́. Ẹ gbọ́dọ̀ ṣe ní ìlú sẹ̀ríà. Èyí kọ́ yẹ kẹ́ ẹ ṣe ní táwọn Ọlọ́run náà ń ṣe. Kí ni nǹkan tá à ń ṣe?
نكتب ما قدموا وآثارهم.
Wà á sára wọn. Lẹ́kìtúwù wọ́n gbọ́ dẹ̀mú gbogbo tí wọ́n bá ṣe nígbà yẹn wọn á kọ́ lẹ̀.
وآثارهم.
Èyí tó bá tún ṣe lẹ́yìn wọn á tún kọ́ lẹ̀. Èyí tó bá jẹ́ nípa wọn tí wọ́n ṣe gbé tí wọ́n bẹ á kọ́ lẹ̀. Bí bàbá mi ti wà yín nísìn. Bìlìkánì ọmọ tó lè pọ̀ táwọn pé nísìn kò tó nǹkan. Kéèyàn á lo 40 ọdún fún yín lérí ìmọ̀ọ́mọ̀ kẹ́ mọ́mọ́ tẹ́ kàn parí. 40 years nínú ìmọ̀ọ́mọ̀. Gbogbo bí ó ti dìde yìí nísìnyí ló yẹ kọ́lá kọ́lẹ̀. Èyí tí wọ́n ṣe lónìí ó yẹ kọ́lá kọ́lẹ̀. Nàìjíríà tó bá kọ́ dààmú.
إنا نحن نحيي الموتى.
Àwọn làá máa jí òkú.
ونكتب ما قدموا.
Gbogbo tí wọ́n bá sì kọ, gbogbo tí wọ́n bá ṣe pátápátá lójú ayé wa á kọ́.
وآثارهم.
Bí wọ́n bá tó lọ bẹ́ẹ̀, èyí pátá bá tó fi kalẹ̀ náà ní jẹ́ kí ìkẹ́kọ̀ọ́ mi sí mẹ́. Wọ́n kó lọ ṣe
وكل شيء أحصيناه
òwe ìmọ̀ mẹ́mú. Àṣọ iná àníjẹ́ kẹ́kọ̀ọ́ mi sí bẹ́ẹ̀ ní ìmáàmù mi. Gbogbo ilé tí mo ní kẹ́kọ̀ọ́ láìpẹ́ ni kíní ni kò ní wọ́n pè ní ìmáàmù mi. Àbọ̀ níbi táwọn sọ̀ rẹ̀ sí. Ìtọ́jú ó pé màmú tó fi pè ní kìtàbí mùbí níbẹ̀ ni kó òun ni pírójẹ́tì tẹ gbọ́dọ̀ pé síwájú tó jẹ́ màmú mi. Ẹ gbọ́dọ̀ gbé pírójẹ́tì yìí sọ mo kí màmú. Ẹ gbọ́dọ̀ tó mi ní.
وكل شيء
Ẹ ṣiṣẹ́ òun lẹ́ẹ̀kan náà.
في إمام مبين. وكل شيء أحصيناه في إمام مبين.
Aṣọ ìná òfin nínú ìmọ̀tẹ́.
إنا نحن نحيي الموتى.
Mo kí màmú wa Àlìgàmbàrí.
ونكتب ما قدموا وآثارهم.
Àwọn lára tí wọ́n bá mi níbẹ̀ kí ìtara tó lè bá wọn náà.
نحن نحيي الموتى.
Wọ́n gbọ́ kankan nínú ọ̀rọ̀ náà. Ẹ wo mọ́tàlì náà Gàmbàrí kò sí ní ìgbà tó fi para ẹni mọ́ nísì. Ọmọ tó mélòó ló lè jáde láti fún wọn tó lè sọ pé kó lè pìtàn rẹ̀ ike mẹ́tì èmi yìí náà ni mi lè pìtàn rẹ̀ ọ̀kan ni wọ́n mú sí tó mọ lọ́wọ́ yìí sọ́dà kọ́lẹ̀. Ó sì ọkọ́ dà kọ́lẹ̀ torí gbogbo bá bẹ̀rẹ̀ pé sẹ́yìn wo ni wọ́n ń ṣe ara tí wọ́n ń ṣe. Àlákọ́lẹ̀ àmọ́ pàtàkì àkọ́lẹ̀ wọn náà kì í tó mọ̀ máa mọ̀ dẹ̀mú.
وآثارهم.
Wa kulla shay'in
أحصيناه في إمام مبين.
ẹ̀mọ́. Ẹnu bá dáyé mẹ́ta wọ́n parí ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ni ti kútúbà. Ẹ̀dá lọ́jọ́ wá bá ti lákọ́lẹ̀. Ẹ̀sìnká wá bá ti bá ìjọba sọ̀rọ̀. Ọ̀fẹ́ ọkọ̀ ọ̀pọ̀lọ̀ sí ẹni kéré pé ràn wá lọ́wọ́ ràn wá lọ́wọ́. Ní túlù ṣe nù. Ọ̀rọ̀ méjì mo ti sọ ń bẹ̀ mọ́ ẹ̀kọ́ dàrú. Gbogbo ètò àwọn mọ́mù yìí ìjọba lọ́yọ̀ kọ́ máa ṣe. Ẹ má jẹ́ ká tara wa tá a bá ti lè dìde ká bá wa sẹ́yìn nì á ṣe kéta nù. Á ṣe tó yẹ ká ṣe. Inú tá a ń lò bọ̀ tẹ́lẹ̀ yóò wá yí padà. Àwa náà wá ní máa là kàkà ká tó máa róúnjẹ. Bá bàbá wa bá dààmú kó tó róúnjẹ ẹ̀yọ́ ọmọ náà ẹ̀ẹ́rìn ẹ̀ẹ́rìn yálà yá rẹ̀ kẹ́ tó máa róúnjẹ. Bọ́lá wọn ti wá kékeré yóò ṣe ṣe. Ọkọ̀ ẹ̀yìn tẹ́ gbé mi sí ìgbésà sí ẹ̀mí sára. Ẹ gbìyànjú ẹ̀ wò. Sóye ẹ má ní kò lè ṣe é ṣe o. Sóye bí mo bá sọ débi tí yín náà ń sọ ibi tó ti kàn yín. Torí ìdí sọ̀kan yín ẹ̀yin náà ti wà wọ́n ti pẹ́sàn wọn ní wọ́n sì ṣiṣẹ́. Èló lẹ́yìn gbà nínú sẹ́tẹ̀ẹ̀sì. Àdúrà nìkan náà wọ́n máa ṣe fún. Ó sì yẹ ká wá ìkẹ̀kẹ́ sí náà fáwọn náà bẹ́ẹ̀. Àmọ́ kò ṣètò lẹ́nu, kò ṣètò. Gbogbo eléyìí, gbogbo bí mọ́tàsí ti yí, Ọlọ́run lọ́mọ jẹ́ kí mùdírù tó pé kú bẹ́ẹ̀ kìíní kú bẹ́ẹ̀ kìíní. Torí náà àgbà mùdírù mo gbọ́dọ̀ ṣe lọ́tọ̀ ní àyè.
Ìbá wa rọ̀mù kan lọ ní Agége òní. Àwa àwọn ni mo wá gbọ́ fún yẹn. Àwọn yìí rẹ̀ ó jí lọ́tọ́ bá lọ tán. Ṣé ìjọba ò tí ì rí i pé ẹ bá ṣe àwọn kan níbẹ̀ yẹn tí wọ́n ṣiṣẹ́ lọ fún yín bẹ́ẹ̀, ẹ̀yin lọ́yẹ kẹ́ mójútó bẹ́ẹ̀? Kẹ́nìkan mọ́ gbà wájú yín bẹ́ẹ̀, kẹ́nìkan mọ́ jù yín lọ bẹ́ẹ̀, kẹ́nìkan gbogbo stéètì kọ̀ọ̀kan àwọn ọmọ wọn ti nílé bẹ́ẹ̀. Èmi èyí ìrí ti lọ ní kankan. Ike bí ó nìta àlọ́ ní ṣe kí ni o tọkọ síbẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a sì láwọn olówó, aláwọ̀ gbajúmọ̀, aláwọ̀ èèyàn gidi tí èèyàn àwọn èèyàn kan yìí nìkan tán. Ọlọ́run èyí sàmàlà wa kó wọn mọ nǹkan tó yẹ kó máa ṣe. Mọ bá wá bá àbá lówó kan yóò wá jọ ọ́ lójú bí bàtẹ́ kó wọ́n ṣe fẹ́fọ̀ kì í ṣe fẹ́fọ̀, ẹ̀tọ́ ilẹ̀ ẹ̀sìn. Òun ló fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ mọ́ níbi pé bẹ́ẹ̀ bá ti jẹ̀ mọ́ bí ọ̀bá ti rí jẹ ẹlòmíín wá mọ́mù yìí wọ́n fi pa. Ìmáàmù yìí wá ní wọ́n ṣe kí ló wọ́n fi pa. Kí ló ní wọ́n pa á ni pé Ọlọ́run òjò tó sí. Ẹni tó bá wá tọ́jú yẹ kó lérè kan bẹ́ẹ̀ o. Ìtọ́jú ọmọ ìdìjà ní bẹ́ẹ̀ ti mọ̀ kó ti dà yè. Èyí tó tó dodo nu. Ìtọ́ bá dìjà yìí bẹ́ẹ̀ bá ti ń lù ú, ọ̀yẹ̀kẹ́ ẹ̀mọ tẹ́ mọ̀ ṣe sí bẹ́ẹ̀ bá ṣe sí ẹ̀yìn lẹ́sẹ̀ láyé. Ó yẹ kó tọ̀ bá ti bẹ́ẹ̀ bá ti fẹ́ jẹ pẹ́sidẹ̀ntì nísìn, kọ̀mọ̀ fún wọn ní ìkẹ̀kẹ́ bẹ̀ nílùú. Wọn ò ṣe sọ́nù yàdúgbò. Kó kálukú ọmọ jẹ́. Àmọ́ òsì ọ̀gbọ́n bá ti bọ́ bẹ̀ tán nísìn, àpò ti di pẹ́ wù mí. Tiwa yìí ń bọ́ bá tó wá níbẹ̀ tán, wàhálà tẹ̀lé tó wá bẹ̀rẹ̀. Wàhálà tó ṣe tó fi joyè kò tó yìí tó fi lò ó. Ìlú òun ti ń ṣe èyí ti fi ni wọ́n tí ó fi ẹwù yà ti rí. Wọ́n sọ́wọ́ ń bẹ̀. Gbogbo àwọn nípa yìí ló ti dọ̀tí yìí. Ẹ̀fọ́ ẹ̀ gbogbo yà yín nísìn. Ìjọba nísinsìnyí rí nísìnyí pín nísìnyí pín lè gbé káàkiri. Kọ̀ wáyé kọ́ wá já gbogbo ẹ̀ kó wó. Ìjọba gbọ́dọ̀ kọ́kọ́ wá wó gbogbo yà yìí tó wà kọ́ lágbèéká méjì méjì méjì. Nígbà tó ní pé wọ́n bá yí lóde lóde ti di mọ́sálásí ìpìlẹ̀. Àyè ti di àyè kí ló àyè ìpìlẹ̀. Nígbà tó nìkan ṣe wọ́n báyìí, àwọn aláwọ̀ á sì yókù, ìjọba lọ́gbọ̀rọ̀ bá a sì yókù. Àwọn àtọ̀rọ̀ wàhálà di pé kílẹ̀ bá bọ̀ wá, wọ́n bá ṣe bóyá bá àdá wà sálá, lókè àdá wà sálá, ẹ̀ àdá wà sálá. Àrówó pa nísì, ẹjọ́ là ń pa. Ètò ìjọba wa bí ẹ ti ń lo ètò ìjọba ní Emirates, ó yẹ kí tìlọrin yìí náà kọ́ yàtọ̀ àti tó yí padà.
Wàlẹ̀ umuru.
Tọ́ kí wọ́n lọlé kútúbà, èmi ò ní kútúbà kan tó ta fi sọ fún pé bàbá wa tó kú ní àná, bàbá Fátì, ẹ dìde sókè. Ẹ bọ́ sí àyè.
Mọ́tà òdìfù.
Rárá, ibi mo fẹ́ parí ọ̀rọ̀ sí ni ibi tí bàbá wa Isa lọ. Ẹ máa bọ̀ wá. Èló níjọba ń sọ fún yín?
Ẹ wo ẹ ń ṣe gan.
Títí mo sọ yìí. Ẹni yìí sì jáde yunifásitì àyè, èyí kó fèlì mẹ́. Ní àwọn Àwọn náà sì bímọ sí.
Life ní ba. Ẹ má jókòó.
Kò ṣètò. Kò ṣètò. Tí bàbá wa fi kú ní àyè náà, wọ́n ṣe sàrà náà ni kò ṣètò. Wọ́n ṣe wá sí. Títí mo mọ bàbá yàyà mọ̀nà nǹkan mẹ́ta ní kàṣá àti discipline. Àti pé o ti sọ àsìkò. Mẹ́tẹ̀ẹ̀ta ọ̀pọ̀ ìyà wọn nínú ilé yìí o. Lóbi jẹ́ pé jọ́ tí wọ́n kú gan-an. Etí bàbá wa dòkóró yìí sá sọ ni pé dùfínà lè kàlámù.
Dùfínà lè kàlámù.
Ó ò ní ká kìtẹ̀ bí bàbá wa yàyà náà ti máa ń kà yọ̀ máa kà. Nígbà ṣùgbọ́n àwọn àná máa ń anábìlì wùjú ìlíwájú yìí wọ́n làwọn sùjúdù áwùjù yìí wàjibárò.
Dùfínà lè kàlámù wàhálì yẹmú kàlámù náà.
Dùfínà lè kàlámù wàhálì àmútu kàlámù náà wàláyé má nàṣìmá bìmá ò ti kàlámù.
Dùfínà lè kàlámù wàhálì yẹmú kàlámù náà.
Dùfínà lè kàlámù, dùfínà lè kàlámù. Ipe bàbá kẹ́ ń wá ẹni tó tí wọ́n ní ọ̀rọ̀ ní kéde pé sọ̀rọ̀ wàláyé alájà rẹ̀ nàbà wá.
Dùfínà lè kàlámù.
Ìjọ tí wọ́n Mọ́tà ìdíkù ilẹ̀ ìhùkú ní kàlámì.
دفن الكلام فكسروا
Bàbá ìṣèrò àkìlámì. Nígbà tí bàbá yàyà kú yà gbogbo wọn ládàá àwọn àrùn kọ́lá ọjà fi lọ kankan mọ́. Bàṣà ni àbí ká sọ̀rọ̀ kó yéèyàn, àbí ká sọ̀rọ̀ ká má fa kú, ó sì pàṣẹ mẹ́sẹ̀. Wọ́n lọ láàrin wa ni, wọ́n là ń bá wọn lọ tá àtẹ̀wọ̀n kí wọ́n lọ mọ́. Ìdààmú bá wa, ara àdààmú wọn ẹ̀rí kẹ́ báyìí kù tí àbá mi gbé kalẹ̀ o, ẹni tó bá kọ́ ìmọ̀ gbogbo náà wà nínú ìdààmú kó tó máa kọ́.
دفن الكلام فكسروا أكلامي.
Irú ìtú wọn wúlò níbẹ̀ máa ta òkú
ماذا أوتيكم من البيان فقد هوى.
máa ta òkíkù nílẹ̀ ìbáyà ní bàbá ní àwa.
ركن البيان ركن البيان سيد الأعلام.
Ìbáyà ní ilé rẹ̀ àlàmì. Sẹ́ni ló ń bẹ nínú ọmọdé oṣù àdé bàbá náà tó hánù ṣùṣù ó hánù ṣùṣù àdàbí àti iṣẹ́ àyàyà lọ sí. Àgbékalẹ̀ wà. Gbogbo tí mo wí ní síláàdì wákàtí kan ní sìn, wọ́n ti wí ìṣẹ́jú 2, wọ́n ti kú mẹ́. Wọ́n ti pàṣẹ mẹ́sẹ̀jì. Àwọn èèyàn wá lọ ní ìní ìsà wọn fi wọ́n ṣòfò àtẹ̀ wá àwa tẹ̀ wọ́n mẹ́rẹ̀. Bí bàbá wa iṣẹ́ yóò bá pọ̀ yìí kàyé ní mo ṣe fẹ́ mọ̀ pé inú ọdún wọn kú. Inú ọdún ni wọ́n kú. Inú ọdún inú ní aṣọ ọdún tẹ́ jọ́ kẹta bàbá yàyà ọbẹ̀ pín ẹran léyàjọ́ náà ni wọ́n wò yọ lónìí. Jọ́ kejì ẹ ọmọ àwọn alábẹ́rẹ́ ìfúnpẹ́ sí wọn ọmọ bàbá Mútàlá yàyà tọ́ba lọ́wọ́ ọmọ bí mo fẹ́ dẹ́gbà sí tó fi mọ́ orí yìí ni. Lùkí lè kàlá.
ركن الكلام فكسروا أكلامي.
Bọ́bá wa sọ fún ọmọ tó yá yìí. Tọ́ba ẹ̀kọ́ ọmọ tó wá yá yìí ni kí máa ń kẹ́wọ́n bàbá jẹ́ kíláàsì. Ìjọ kọ̀ọ̀kan tó bẹ̀ nípa dùfínà mùtàkà lílù ni àbí dùfínà kàlá. Ọ̀gbọ̀rọ̀ bí wá nínú mọ̀tà bí yé. Ibi ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ wọn sí bóòlù tí wàá sọ̀rọ̀ tó fún tó náà tó wá dọ̀rọ̀. Bóòlù níbo lọ sọ̀rọ̀ tó fi wá di ọ̀rọ̀. Ibẹ̀ láti wá gbé mọ̀ fún àwọn aróyè fún ìtòsojú àwọn àjọ ọmọ àmọ́ èyí tó já mà nísìnyí tó dé mọ́lẹ̀.
الله.
Dùfínà kàlámù.
دفن الكلام فكسروا أكلامي.
Nígbà wọn ní bàbá wa Isa gbé ìkájáde, wọ́n ní wà láì gbogbo tó wọ́n ṣe làlájà yá ti kó lọ, bí tó kú náà ní kálámù yìí kálámù.
كسروا أكلامي.
Kálámù yìí ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Kò sí tí mo fẹ́ fún yín nísìnyí. Kódà báyìí mi yìí mo gbé lọ́wọ́ tẹ́lẹ̀ àmọ́ nísìnyí mo ti wá kan.
ماذا أوتيكم من البيان فقد هوى.
Bàyáni là á fi kọrin, bàyáni là á fi tọ̀rọ̀ kalẹ̀. Gbogbo bàyáni ni mo pè é nísìnyí kọjá lóhùn. Torí tó wà kọ́lé àwọn àkókò lórí bàyáni.
ركن البيان الأعلام.
Mọ̀sáyì náà lẹ̀ àlá. Ọmọ wo ló dé àyí tí wọn ò ní sọ fún pé kọ́lá yàrá náà ló náà ti dìde lọ. Wọ́n bá ní nìkan bá ẹ wá ṣe ẹgbẹ́, ẹ wá ṣe gbá, ẹ wá ṣàwọ́. Ibi táà ti ṣe mítìnì yàrá yìí. Yàrá wo ni wọ́n wá yọ ọ́ lẹ́ẹ̀kì ìjọba yọ ọ́ lẹ́gbẹ́ yìí tẹ́ ṣe mítìnì ìyá ilé ti máa ṣe kò sí. Nígbà tó yẹ káwọn kan pa ẹ́ lójú rẹ, kí ló fi wọ́n náà lẹ́nu balẹ̀ kó wọn lóòótọ́ sẹ́kù? Nígbà tá a pèsè àkùtà àwọn tó ti wá lé, tá a parẹ́. Táwọn ẹgbẹ́ àtàbà mọ̀ wọn bá ti wá lọ tán. Bí bàbá wa yóò bá jẹ ìmọ̀mù yìí nísìnyí, tó bá ní ìta àwọn tó bí wọn ká gbé jáde ta lọ́mọ wọn. Ẹ̀ẹ́kejì kí nìlú yìí ṣe fún wọn tó fi tètè wọn mọ́lẹ̀? Àìsè yìí nísìnyí, àwọn kó sínú ìjọ tó pọ̀. Ní ọ̀sán pé kí ni ẹlẹ́ẹ̀kẹ́ ọ̀rọ̀.
تكوين قولا صادقا هو تاتا قل هو تارا فيه واقع حسامي.
Bàbá rẹ̀ tó bá ṣe wá sí ní ẹ̀yìn, ó tún bá àwọn ẹ̀yìn kan ṣe àgbábọ̀ ọ̀rọ̀ ń bẹ. Wọ́n la ìtò ní dúró mú fìlà. Bóòlù ti tó nẹ́tíwọ̀kì tí wọ́n nínú ọ̀rọ̀ wà ní àkọ́ ọmọ fẹ́lẹ̀ ọ̀rí. Bàbá yàrá wà lẹ́gbọ́n bá pàdé wọn ní tó bá ti pàdé wọn ní. Láti jọ wọ́n ti kú nísìnyí, gbogbo tá a ṣe tó dọ́gbò ti tán. Ọba ní bàbá yẹn ti bá ti, mo kí mùdírù mọ́tàlì. Bàbá mo kí yín o, èmi ní wàhálà tẹ̀ ṣe ló ń tẹ̀mí náà mọ wàhálà fún yín. Ìlọrin bọ́ọ̀ bá lọ tán wọn onímọ̀ yìí lẹ́kọ̀ọ́ òtẹ̀ kí wọ́n máa yà wọ́n sí lọ́rán náà mọ́ nísìn. Àwọn èèyàn ní àwọn kẹ̀kẹ́ tí ẹ̀kọ́ ọjọ́ sọnù lára wọn. Tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ á pàtó wọn lè kéwù mí. Torí gbogbo tẹ́ẹ̀kì ṣe báyìí, màfáàkìrù yín, òun náà ni màásìrù yín, wàá ní màásì kúlú ha àdúmà. Àṣàpọ́nlé. Ẹgbọ́n tí wọ́n sọ bẹ́ẹ̀.
تتويل قولا صادقا هو تاتا
Ẹgbọ́n tó ọ̀rọ̀ mẹ́lẹ̀, ẹjẹ́ àgbà Olúwa
وتارة فيه واقع حسام.
Àbọ̀wọ̀ àti ẹni tí ìdánwò òfin lẹ́nu láti lè fòdodo múlẹ̀. Ó yàtọ̀ síbi tó yẹ pé nísìnyí ara wa láàmú pátá láti wà sí. Kò sódodo mọ́. Kò sódodo mọ́. Sóye iná mọ́tò tá a gànú lẹ̀ èmi ò sí mbẹ́. Wàhálà tá a kóra wa sínú. Nígbà tá a rí báyìí náà mọ́nà ló fà yìí nì. Ẹ wo àbùkù tá a fi ka àwọn bàbá wa nísìnyí. Ẹ wo àbùkù tá a lọ ni. Mò ń sọ fún yín pé ìlọ yẹn jẹ́ serious. Gbogbo tí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn, àwọn aláìka jára ara wa ní ẹ̀. A lè débi tá a lọ. Ẹ wo àbùkù tá a fi ka àwọn bàbá wa nísìnyí. Bí ìbá tún bẹ bá tún ti dá ilẹ̀ yìí, má gbé ọ̀rọ̀ sí mi lẹ́nu.
تتويل قولا صادقا هو تارة قل هو تارة فيه واقع حسام. قل هو تارة فيه واقع حسام.
Bàbá wa sọ lẹ́ẹ̀kan pé bàbá wa alájà yá ìsùn tọ́lù wá ìsìn náà ni. Ṣé wọn mọ ẹni wọn wí? Wọn ò sì gbé láwọn àyè ẹ̀dúnwé lọ.
Allah.
Bàbá wa wí fún bá lókun.
Oh.
Ṣé wọ́n tí wọ́n sì wí ni? Ibi tí wọ́n bá ní sọ̀rọ̀ náà ló ti mọ mọ́tò òun ti rí. Ibẹ̀ ẹni tó lọ ní àyè àkọ́kọ́ ọ̀rọ̀ náà kọjá lẹ́nu ẹ̀fọ́ bàbá mi ní àyè pé àmì ìlú wa ìsìn. Tí wọ́n sì wé láwà ní ẹ̀. Kò sí bọ́ wà lára wọn ni bí ẹ bá lóun ṣe wáàsí nílùú yìí nísìnyí. Tẹ́ bá ń ka àwọn àpò oníwàásí tó gidi tó gidi tí wọ́n lè bá wáàsí lélẹ́yìn. Àkọ́ òye ka méjì méjì kò tún bọ̀ bàbá yàyà mútàkà. Lọ́kẹ́ àgùntì ní àyè. Eléyìí èsì pé wọ́n pa á tàn fún wa. Gbogbo àwọn ẹgbẹ́ máa kó masíìnì kalẹ̀ tí wọ́n máa ṣe gbá tí wọ́n tó lọ àwọn dàmọ́nìsì. Bí nǹkan bá ti tán lè rẹ̀ wọ́n sì tún ká nígbà tí òṣèlú kankan mẹ́rin mẹ́rin. Ìlú òun ti máa ń ṣe yìí. Títì yìí nìsín ó kọ ọlọ́yẹ kó sọ. Tó ó sì wá mọ̀ pé yàyé ni àyè wọn. Pé bá ti gbé lágbára kan tí ń bọ̀ wá, àwọn ẹ̀kọ́ máa ṣe àlá máa ṣe àlá. Tí a bá kó lágbára tá a ṣe máa ṣe àlámù láàmù lọ ibi kànga tí wọ́n ń gbẹ́. Àwọn ibi èyí tó kú tá a ṣe nù ibi kànga tí wọ́n ń gbẹ́ fún wa. Táwa náà ò ní bọ́ òlú lẹ́yìn. A nínú wọn délé àgbàlagbà kan. Gbogbo ilé àwọn bàbá Bàtúrè tí mo bá ń bẹ̀rẹ̀ sí ṣe bàbá làbàdà bàbá Bàtúrè nígbà tí wọ́n bá wá sí Kánò wà láì ìdààmú òsì bọ̀. Tí wọ́n kún bí omi, wọ́n sì bọ̀ sí báyìí. Wọ́n sì báyìí. Tọ́lá àwọn ẹ̀kọ́ kò jù. Ilé bàbá àmì ìṣúra tó bàbá ìṣúra wà sọ́yà. Wọ́n wà sọ́yà. Ìlú bí àwọn bàbá mú kì í débẹ̀. Kí n má dà yín tó ní bá ṣe yálà yàrá bá nìkan. Eléyìí náà ní ìsìnkú olókùn sí. Lẹ́tọ́rà wa kan ni nínú BUK nífẹ̀ẹ́ classmate ọjọ́ tẹ̀ ti lọ. Ẹ̀dín ní ìsọ̀rọ̀
تتويل قولا صادقا
jẹ́ parí ẹ̀ síbẹ̀ o. Ní àwọn tó ní bàbá yìí tó yẹ pé wọ́n tó ní ìyàrá fún ẹ̀ pé wọ́n bá ní bàbá yín àwọn ìjà lẹ́sìn náà bàbá wa ni. Wọ́n tó ṣe fi ṣe báyìí tí wàhálà bá ń bọ̀ fẹ́ẹ́ fi dá kan náà dákẹ́. Bàbá Gàsálí lọ tẹ̀lé wọn níjọ́ náà. Òun náà lè ké ń lè Sáúdí ni. Ọmọ yìí wá ń fi sínú rẹ̀ tó fẹ́ báyé rẹ̀ jẹ́ nínú kíláàsì ó sì fẹ́fẹ́ ni. Bàbá ọba sọ fún bàbá àgbà ní àbá ní àkóso ṣe ní ilé mọ́lá kan. Máa bọ̀ wá ọba adé lásàlẹ̀. Ń bò dé lásàlẹ̀. Wọ́n sì bá wa wá tí o tó jókòó lábẹ́ igi. Ibẹ̀ náà ni èyí tí wọ́n lọ bí kankan.
Life wọn ẹ gbé
Àwọn ẹ̀kọ́ ẹni tí mo mú wá fún yín nìkan tí ń dààmú ẹni tí ń dààmú ẹ̀ tí ń dààmú bàbá náà kí ń dààmú ẹ̀. Sẹ́yìn náà ni wọ́n owó òkéwú ni. Bàbá tó lè ṣé kò kéwú ni. Ó kéwú àbá wa ni àbá àgbà níjà náà ni ó ní bàbá èmi náà kéwú bí bàbá mi ti ilẹ̀ yìí náà rí inú wọn kó wa lọ wọ́n ti dára sí àlámọ̀lẹ́ wa. Inú wọn kó wa lọ ni. Kò sí kúkú sí mọ́. Kò sí kúkú sí mọ́. Olórí ní pé wọ́n sí ní ìsìnlẹ̀ ní kankan sí o. Bàbá tó yẹ ní ìhín ó ní àbákàrá ẹ amúkúrò rẹ. Wọ́n sì gbẹnu sí i ní etí báyìí bàbá Gàsálí gan mọ̀ yìí ni. Èmi èkúrọ́. Bí ọ̀bá rí bíbí ní èmi Ọlọ́run. Wọ́n sì gbẹ́ títí wọ́n tọ̀ hàn fún. Ó sì hàn áyà náà. Torí mi mo lófófó gan o. Ó sì hàn fún. Títí wọn wá bẹ́ẹ̀ lò mẹ́ ni pé èmi padà áyà kò sí sẹ́bẹ̀ mọ́.
Òfófó kan ní í ṣe fọ́ ń wá ní sọ fọ́. Nígbà wọn gbé bàbá tí wọn bá gbé ọba gbé fún ọba jì mí báyìí. Ní ìṣẹ́jú 5, kò tí ẹ̀ tó ìṣẹ́jú 5, ní ìṣẹ́jú 3, ọba gbé lọ. Wọ́n ní tọ̀ lọ lè fi rọrí sùn lágbára lọ lọ́fíìsì rẹ ọba lọ́la ni. Bàbá ní lọ́fíìsì rẹ ọba lọ́la. Ó ní yíba lọ́la, ó ní yíba lọ́la ni. Ẹ máa lọ, wọ́n ti ẹ lọ lè ṣe mẹ́tì ní ẹsẹ̀. Àbá mo ti wẹ̀ látàgùn 6 ni. Wípé tí bàbá wí, èmi gan mo gbọdọ̀ rí, mo kúkú mọ́mọ́ òun. Mo kúkú mọ́mọ́ òun, mo wá lò lé, mo ti wá rí pé pírọ̀dù àkọ́kọ́ ilé tirẹ̀. Torí pé pírọ̀dù kejì ni bàbá ìtòrí sẹ́lọ̀dọ̀ wa, mo wá lọ lè jókòó síbi kan tí wọ́n wo ọ̀gá kan bí ilẹ̀kùn ọ́fíìsì ẹ̀rọ kankan wáyé pé ìwò tí ó ṣẹlẹ̀. Bilayi lasi láyé láyé láhùwà bilayi lasi láyé láyé láyé. Nígbà tó da aago 7 ó kọ sáà ìṣẹ́jú 5, ọmọbìnrin yóò sì dé ó dójú ọ̀nà náà.
Allah.
Ọmọdé ọ̀gbẹ́ni lóyè ọmọ adúró síbẹ̀. Wò ó ìbọn sì gbà nínú wa. Àbá ẹ̀ tí ì dé. Nígbà tó yá, àbá bá rọ́ọ̀ṣì dé, ìmáàmù gbogbo jáde. Bọ̀ọ̀bá wa kánú, ìmú ọdọ́dọ̀ rẹ̀ tó sì làbá yìí bọ̀. Torí mi tún jẹun èyí ìdọ́lá. Ìjẹun èyí máa bù mí nìkan. Aládùúgbò lèmi ẹ̀ka àkọ́kọ́ àwọn akọ́lé sádùúgbò ní sẹ́ńdà gbé. Nígbà tó di ẹ̀yẹ kẹ́kẹ́, ìmáàmù bá bọ̀ fìrìfìrì, ó ti bá mo ní tó bọ̀ fìrìfìrì. Àbá nígbà tó ní kọ́lẹ̀ kan báyìí, kọ́lẹ̀ kan tó yọ ojú lọ́kàn kan báyìí wọ́n ní. Lórí ọmọbìnrin tó dùn gbọ́dọ̀ dáńkọ́ ẹni lójú kámẹ́rà. Tó máa ní ah ọ̀sọ́ọ̀tì ọmọ tó tẹ̀sán wọ́n ní gángan. Kọ́lẹ̀ ah sàlámù aleykum sàlámù aleykum bá kí ló dé? Ó lóun fẹ́ rí mọ́là náà ni. Ìta ní mọ́nu. Bàbá sílẹ̀kùn báyìí lẹ́yìn aago 10 àárọ̀ kọjá yìí.
تجويل قولا صادقا هو تارة قل هو تارة فيه وحي حسامي.
Ẹni ọ̀sán àbá nígbà tí ọ̀dà kọ́lẹ̀ nísìnyí níbo wọ́n ti fẹ́ mọ̀? Ta ló kọ́lẹ̀? Nígbà tá a jáde tán tó wá pọ̀ bẹ̀ tán tá a ṣe kí lóòótọ́ tó ta kọ̀ọ̀kan mọ́ àyìn lọ́dọ̀ mọ́ mi ní. Ẹ̀ mọ́lá ayé kọ́ ni mọ́lá ayé òní níbo lọ́nà. Mo ní wọ́n kú píríọ̀dù kan ní mo fẹ́ kí n sọ fún pé mi ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ látàárọ̀. Mo ní mo ti tí àwọn bàbá ìfún náà lọ́sọ̀ yìí mọ́ ọ̀yà fi píríọ̀dù ọ̀dẹ dákun ọba gbé mi ọba gbé mi lápá ó di wọ̀ nínú mọ́tò rẹ̀ mo láyé ìlú àdàbà ẹ̀ka ṣéèsì. Mo ní wọ́n lọ ó lọ́nà lọ́dọ̀ bàbá yìí. Mo ní kí ni ó lè mi ò ní pé bẹ lọ́fíìsì kí ewu mẹ́tì. Ó ti fún lásán méjì fún ọmọ sí. Mo ní ọwọ́ akọ́kọ́ gbé mi ya báńkì. Ó gbé mi ya báńkì nígbà náà, báńkì Zenith ṣẹ̀ṣẹ̀ dìde ni. Ọwọ́ agbé mi ya bẹ̀. Sẹ́ẹ̀rí 20 20 naira ní owó wa tó ga jù bàjẹ́ tó ya múrítà yá sí lọ́dún náà. Páàkì kọ̀ọ̀kan ń dúró fún kí ni o? Wọ́n ní dọ́bì ẹ́ 2,000 ní wọ́n máa fi kíní láàpù márùn márùn ni wọ́n fi kíní láàpù ẹ̀ sóyè lójèló ọwọ́ akó márùn torí rówó gbàdàdà sàwọn nígbà náà. Bàbá mi wàláhì ọwọ́ apákẹ́ márùn. Èmi ọmọ pé wọ́n lọ́rọ̀ yìí bá ó sì tún gbé gúdúgúdú ó sọ sí mọ́tò. Nígbà tá a dọ́rọ̀ àwọn bàbá tó lè lọ́ba bọ́lẹ̀ ọba rí gbé owó wa ọba gbé kalẹ̀. Ọ̀yá bàbá mo ní kí wọ́n fi dúpẹ́ fún yín owó yìí ìyìn ṣe ìyìn tí ẹ̀ tí ìmọ̀ tí mo fẹ́ ṣe kẹ́ kọ́kọ́ bàbá ní akí ni mo wá ṣe fún ọ yìí. Ṣé bí wọ́n lọ ń ká àwọn ọmọ wa ní kéwú? Àbí àbá àwọn kò ń ṣe ni? Ó ní ìyìn mọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ni. Láyìlá. Ẹ̀yin ọ̀sẹ̀ tó máa gbó lọ́wọ́ rẹ̀. Kàrámẹ́lẹ̀ kejì mi. Wà á àwọn mi gbà ó sì bá wa náà mẹ́. Wọ́n fẹ́ mi náà pàṣẹ kan o. Ẹ̀ ní dáàbò yìí o. Ó lè kámẹ́rà. Ẹ̀gbọ́n ló tóbi.
تجويل قولا.
Bàbá wa ní wọ́n wá ní kí wọ́n jà bàbá ní máa fún wọ́n náà tó ń gbé wọn tó ń gbé wa ẹ̀fún náà lẹ́yọ̀ kan. Oṣù kan ní bí jẹun. Ní yọ méjì méjì. Torí ìké èmi báyìí báyìí. Wọ́n la títí wá nìṣe ọmọbìnrin tí wá bímọ méje fún nísìn. Ẹgbẹ́ mi tí wọ́n pọ̀ ọ̀tá bàbá tó lè ṣiṣẹ́ yìí mẹ́mẹ́.
Ẹ wo tá à ń ṣe fún wa nílùú. Ẹ má jẹ́ da yín lówó la wá ná. Owó la wá ná. Torí náà àwọn bàbá wa yìí wọ́n dì sáàbù kí ká taná sí àlámọ̀rí inú ilé yìí. Ibi tí ìlọ látàárọ̀ nù. Bí gbogbo nǹkan ti wà yìí, tá a bá fi ilẹ̀ lọ, ọlọ́wọ́ bu alẹ́ rè. Ẹ jẹ́ kíjọba ọmọ tá à ń ṣe. Ká sì jẹ́ kíjọba ọmọ pé tó yẹ kó ṣe nìyí bí wọ́n ti ṣe nílùú tó bá gbogbo olú tó ní bá nílẹ̀ Haúsá tí ọmọ ìjàmbá ní kò sí. Bàbá bàbá yóò ní ìfẹ́ tí wọ́n gbà gbogbo ilé kéwú ló ní ìdàkúṣe yìí. Ọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ kíra. Wọ́n yẹ kíjọba kó dìde ní subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin.